Mo máa wo fún God. Ah, okay, no worry. Mo jẹ́ ẹlẹ́bùn ọkọ, ọmọ mi ló máa fẹ́. Tí àwọn ọmọ yìí bá ṣe ń ka Kùránì, orí tèmi máa ń wú tí n bá gbọ́ Kùránì o, torí máa ń dùn mí pé mi ìdúró kọ̀ tán. Kò tẹ̀sí lè kéwú tó gbà mí mọ́ lẹ́yìn tí mo ti fún àbá lórí. Nǹkan tó máa ń dùn mí nìyẹn. Tó máa ṣe ń kí torí mi bá ṣe ń wú tèmi fi owó lẹ̀. Ẹ má jókòó, ẹ wá pọ́n àwọn ọmọ ilé o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ismi Hassan bin Abdulrazak. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. La uqsimu bihadzal balad wa anta hillun bihadzal balad wa walidin wa ma walad. Laqad khalaqnal insana fi kabad. Ayahsabu an lan yaqdira alayhi ahad. Yaqulu ahlaktu malan lubada. Ayahsabu an lam yarahu ahad. Alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdayn. Sadaqallahu al-azim.
Síkírù Abdulateef, Mọ́sádé Ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́ ẹni ìgbé. Ní orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, mo fi ìlú ìbúra àti ìrẹ́ tí ojú ọmọ ìbílẹ̀ ìlú yìí àti òbí àti ẹni tí ó bí. Dájúdájú àwa ti dá ènìyàn sínú wàhálà. Òun á rò pé ẹnìkankan kò ní sagbára lé òun lórí. Òun á rò pé òun ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ owó. Òun á rò pé ẹnìkankan kò rí òun ni. Ǹjẹ́ àwa kò ti ṣe ojú méjì fún un, àti ahọ́n kan àti ètè méjì, àti pé àwa ti fi ọ̀nà méjì tí ó yanjú mọ̀ ọ́? Ọlọ́run ọba tó tóbi ti sòótọ́.